Omega, ìwọ ni mo fìyìn fún o, Bàbá. Ìwọ ni a fìyìn fún o, Bàbá. Alpha, Omega, Alpha, Omega, Kristi. Ìwọ ni a fìyìn fún o, Bàbá. Ìwọ ni a fìyìn fún o, Bàbá. Alpha, Omega, Alpha, Omega. Ìwọ ni a fìyìn fún o, Bàbá. Ìwọ ni a fìyìn fún o, Bàbá. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn mà ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ìyìn ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ìyìn mà ló ń fẹ́, ọpẹ́ ló ń jẹrẹ. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Ọba tó dá wa sí dòní o, ìyìn ló ń fẹ́. Àmín lórúkọ Jésù. Psalm 29. Ẹ fi fún Olúwa, ẹ̀yin ọmọ àwọn alágbára. Ẹ fi ògo àti agbára fún Olúwa. Ẹ fi ògo fún Olúwa tí ó yẹ fún orúkọ rẹ̀. Ẹ máa sin Olúwa nínú ẹwà ìwà mímọ́. Ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ọlọ́run ògo ń sán àrá. Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ohùn Olúwa ní agbára. Ohùn Olúwa ní ọlá ńlá. Ohùn Olúwa ń fa igi kédárì ya. Lóòótọ́, Olúwa ń fa igi kédárì Lẹ́bánì ya. Ó mú wọn fò pẹ̀lú bí ọmọ màálù Lẹ́bánì òun Síríónì bí ọmọ àgbọ̀nréré. Ohùn Olúwa ń ya ọ̀wọ́ iná. Ohùn Olúwa ń mi aginjù. Olúwa ń mi aginjù Kédẹ́sì. Verse 9. Ohùn Olúwa ni ó mú abo àgbọ̀nrín bí, ó sì fi igbó dídí hàn. Àti nínú tẹ́ḿpìlì rẹ̀ ni oníkúlùkù ń sọ̀rọ̀ ògo rẹ̀. Olúwa jókòó lórí ìṣàn omi. Ní tòótọ́, Olúwa jókòó bí ọba láéláé. Ẹsẹ̀ tí ó gbẹ̀yìn. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi àlàáfíà bù sí fún àwọn ènìyàn rẹ̀. Léyìí ni ọ̀rọ̀ Ọlọ́run. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Olúwa Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bó ti wà ní àtètèkọ́ṣe ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run wípé ẹ fi ògo, ẹ fi ọpẹ́, ẹ fi ìyìn fún Olúwa, ẹ fi ògo àti agbára tó yẹ fún orúkọ rẹ̀, ẹ fi fún gbogbo àlàyé tí a gbà ní àárọ̀ yìí wípé nípasẹ̀ agbára Ọlọ́run la ṣe wà láyé, la ṣe wà láàyè. Òun ni Olúwa ṣe dá ẹ̀mí wa sí. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ níwájú ọba àwọn ọba. Ẹ lọ dúpẹ́ ní àárọ̀, ẹ lọ dúpẹ́ pé ẹ jẹ́ alààyè. Ẹni Olúwa ó ṣe torí pé o kà mí mọ́ àwọn alààyè. Mo fi ògo, mo fi ọlá, mo fi ìyìn, mo fi agbára fún orúkọ rẹ, nítorí pé nípa ìfẹ́ rẹ la fi dá mi sí títí di òní. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́. Àṣà kọ orin yẹn wípé nípasẹ̀ Jésù làwa fi wà láàyè yìí, torí ìfẹ́ Jésù làwa fi wà láàyè yìí, torí ìfẹ́ Kristi lèmi fi wà láàyè yìí, torí ìfẹ́ Jésù làwa fi wà láàyè yìí. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún ọba àwọn ọba. Olúwa, mo yìn ọ́. Arúgbó ọjọ́, mo fi ọpẹ́ fún ọ. Olúwa, mo fi ògo fún ọ torí pé a jẹ́ alààyè ní àárọ̀ yìí. Olúwa, dúpẹ́ torí pé a kà wá mọ́ alààyè, torí pé ẹ fún wa ní ẹ̀mí ìyè. A dúpẹ́ fún oore rẹ, èyí tí a rí, èyí tá a rí lójú oorun, lójú ayé, lójú àlá. Olúwa, ó ṣé torí pé lọ́jọ́ tuntun yìí a kà wá mọ́ alààyè.
Ibùsùn wa ò díbòjì mọ́ wa lẹ́gbẹ̀ẹ́. Alààyè ló lè yin Ọlọ́run, alààyè ló lè gbàdúrà, alààyè ló lè rí ìtúsílẹ̀. Ọlọ́run tó dá ẹ̀mí wa sí dòní, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ẹ fi ògo àti agbára fún Olúwa, nítorí Ọlọ́run jẹ́ Ọlọ́run tó ní agbára. Dúpẹ́ ní ọwọ́ rẹ̀ ní àárọ̀ yìí pé Ọlọ́run alágbára, mo fi ògo àti ìyìn fún ọ, fún agbára rẹ láyé àti lọ́run, fún títóbi agbára rẹ, fún ọlá agbára rẹ, fún ohun agbára rẹ, èyí tí ó ti ṣiṣẹ́ nínú ayé mi, èyí tí ó tún ṣiṣẹ́ lónìí, fún ògo rẹ, fún agbára rẹ tí ó ṣiṣẹ́ nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, nínú ilé, nínú ìrìn àjò, ní orílẹ̀-èdè, ní agbègbè wa lónìí, fún ohun Olúwa tí ó tún ṣiṣẹ́ agbára, fún ohun rẹ̀ tó ti ṣiṣẹ́ agbára. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn wa. Ẹ fi ọpẹ́ fún Olúwa, torí pé ọ̀rọ̀ Ọlọ́run wípé nípasẹ̀ ohun Olúwa ó ní a fi mú abo àgbọ̀nrín bí wẹ́rẹ́, nípasẹ̀ ohun agbára rẹ̀ ó náà ni ó ń fi igbó dídí hàn, nípasẹ̀ ohun agbára rẹ̀ ó ní igi kédárì fi fàya. Ẹ fi ọpẹ́ fún Olúwa ní àárọ̀ yìí, toró tún ti bẹ̀rẹ̀ sí fọ ohun agbára, torí yóò tún fọ ohun agbára rẹ̀, yóò fọ ohun ìdáǹdè, yóò fọ ohun ìtúsílẹ̀. Dúpẹ́ dúpẹ́ ní ọwọ́ rẹ̀ ní àárọ̀ yìí. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, mo dúpẹ́ pé o ti bẹ̀rẹ̀ sí fọ ohun agbára, ohun ìdáǹdè, ohun ìtúsílẹ̀, ohun ìmúláradá, ohun ìrànlọ́wọ́ láti òkè wá ní àárọ̀ yìí, torí pé a kọ wípé ohun Olúwa ń ya ọ̀wọ́ iná, torí pé Ọlọ́run yóò fọ ohun rẹ̀ láàárọ̀ yìí. Ìṣòro lórí kunkun yóò gbẹ dànù. Ọlọ́run yóò fọ ohun rẹ̀ ní àárọ̀ yìí. Omi ara, ẹ̀jẹ̀ ara rẹ̀ yóò gba ìtúsílẹ̀. Ọlọ́run yóò fọ ohun rẹ̀ ní àárọ̀ yìí. Níbi tí ẹ ò sí agbára, agbára yóò sọ̀kalẹ̀ láti gbé ohun rere ṣe, láti dá ohun rere ṣe. Ẹ fi ọpẹ́ fún Ọlọ́run alágbára, ẹ yìn lógo. Ọ̀rọ̀ Ọlọ́run pé Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Máa dúpẹ́ ní àárọ̀ ìpè Olúwa, mo dúpẹ́ pé ó fi agbára fún mi níbi tí mi ò ti ní agbára, níbi tí mi ò ti ní ipá. Mo dúpẹ́ pé mo wá gba agbára ní àárọ̀ yìí. Mo dúpẹ́ pé nípa ohun Olúwa ó tún agbára mi ṣe, a ó tún agbára wa ṣe ní àárọ̀ yìí. Ó ní Olúwa yóò fi àlàáfíà fún àwọn ènìyàn rẹ̀ nípasẹ̀ àdúrà àti wíwá ọba àwọn ọba wá ní àárọ̀ yìí. Ó àlàáfíà yóò jẹ́ sí ẹ, ìtúsílẹ̀ yóò jẹ́ ti ayé ẹnì kọ̀ọ̀kan. Agbára Ọlọ́run yóò sọ̀kalẹ̀, yóò ṣiṣẹ́ nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara. Ayérayé, gba ọpẹ́ wa, gba ìyìn wa, lórúkọ Jésù Olúwa wa. Ní gbogbo ẹ̀mí asiniwọnú àdúrà, lórúkọ Jésù, ẹ padà lẹ́yìn mi. Ẹ̀mí asiniwọnú àdúrà má jẹ́ kí ènìyàn lérí àdúrà. Ẹ̀mí aṣàdúrà jẹ́, ẹ̀mí amúnirẹ̀wẹ̀sì nínú àdúrà, ẹ̀mí àìgbàgbọ́, ẹ padà lẹ́yìn mi lórúkọ Jésù. Ẹ̀mí aṣàdúrà jẹ́, ẹ̀mí asiniwọnú àdúrà má jẹ́ kí ènìyàn jèrè àdúrà. Ó yẹ ẹgbà ìdà, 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 ẹgbà ìdà lórúkọ Jésù. Òní dandan ni Jésù yóò sọ̀rọ̀ mi dayọ̀. Òní dandan ni Jésù yóò sọ̀rọ̀ mi dayọ̀. Torí arábìnrin kan ni a ṣe ń kọrin yẹn ní àárọ̀ ìsinú etí mi. Kọ orin yẹn pẹ̀lú ìtúsílẹ̀. Òní dandan ni Jésù ó gbọ́rọ̀ mi ro. Òní dandan ni Jésù ó sọ̀rọ̀ mi dayọ̀. Òní dandan ni Jésù yóò gbọ́rọ̀ mi ro. Òní dandan ni Jésù yóò gbèjà mi jà. Òní dandan, òní dandan, òní dandan èmi ó gbáre. Òní dandan lèmi ó gbáre. Òní dandan lèmi ó gbáre. Ọ̀rọ̀ Ọlọ́run pé ìrànlọ́wọ́ wa ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ìrànlọ́wọ́ yín ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run, ẹ sọ ọ́ di àdúrà ní àárọ̀ yìí. Ẹ pe orúkọ Jésù Kristi, Olúwa Ọlọ́run Jákọ́bù, ìrànlọ́wọ́ mi ń bẹ lọ́dọ̀ rẹ. Olúwa ràn mí lọ́wọ́ ní àárọ̀ yìí. Olúwa ràn mí lọ́wọ́, mú àìsàn kúrò láyé mi. Olúwa ràn mí lọ́wọ́, mú àìsàn kúrò ní ayé ọmọ mi. Gbogbo ibi tí àìsàn àti àìlera bá wà ní àárọ̀ yìí, béèrè fún ìrànlọ́wọ́ àti òkè wá. Àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, àti kọ́ ọ́ wípé ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Ọlọ́run tó dá ayé àti ọ̀run. Ọlọ́run tó máa ń wo ní sàn láì lo abẹ́rẹ́, Ọlọ́run tó ń wo ní sàn láì ṣe sọ́jì, Ọlọ́run tó ń torí ẹni tí ò sunwọ̀n ṣe, Ọlọ́run tó wo Jẹ́ríkò sàn, Ọlọ́run tó wo àwọn alárùn ẹgbà mẹ́wàá sàn, Ọlọ́run olùwòsàn. Olúwa rán ìrànlọ́wọ́, rán ìdáǹdè, rán ìtúsílẹ̀ sí ayé gbogbo àwọn ọmọ rẹ láàárọ̀ yìí. Olúwa lónìí dandan, lónìí, fọ ohun ìtúsílẹ̀, fọ ohun ìdáǹdè, fọ ohun ìwòsàn Gbogbo òǹdè kó gba ìtúsílẹ̀, gbogbo òǹdè kó gba ìtúsílẹ̀, gbogbo òǹdè kó gba ìtúsílẹ̀. Orísun ìnira, orísun àìsàn, orísun ìkorò kó gbẹ dànù, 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 kó gbẹ dànù lórúkọ Jésù Olúwa wa. Ní Olúwa dìde fọ́hùn agbára rẹ̀ kó dójú ti ìṣòro mi lónìí. Olúwa fọ́hùn agbára rẹ̀. Ọ̀rọ̀ yẹn wípé ohùn Olúwa ó ní agbára, ó ní ohùn Olúwa ó ní ọlá ńlá. Èémà sindaya. Olúwa fọ́hùn agbára rẹ̀ kí àìsàn ọlọ́jọ́ tó ti pẹ́ nínú ayé mi kó gbẹ dànù wí bẹ́ẹ̀. Olúwa fọ́hùn agbára rẹ̀ sí inú ayé mi lónìí kí ẹ̀mí àìsàn, ẹ̀mí àìsàn tó ń yọ ayé mi lẹ́nu kó gbá ìdà. Olúwa fọ́ ohùn rẹ̀ kí orísun ìṣòro ọlọ́jọ́ tó ti pẹ́, orísun ìṣòro lórí kunkun kó gbẹ dànù, kó gbẹ dànù. Ẹ gbàdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run tí ìwò ní sàn, Olúwa fọ́ ohùn rẹ̀ ní àárọ̀ yìí. Orísun ìṣòro lórí kunkun, orísun àìsàn kó gbẹ dànù, kó gbẹ dànù, kó gbẹ dànù. Ìṣòro lórí kunkun kó gba ìdójútì, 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 kó gba ìdójútì lónìí. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Kristi ní àgbàdúrà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 84, orin 84, ní 84, ní 84, page 70. Mímọ́, mímọ́, mímọ́ Olódùmarè, ní kùtùkùtù ni ìwọ gbọ́ orin wa. Mímọ́, mímọ́, oníyọ̀nú jùlọ, ológo mẹ́ta láì olùbùkún. Orin 84. A ó di alábùkún fún ní orúkọ Jésù. La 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 la. Mímọ́, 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 Olódùmarè, ní kùtùkùtù níwọ ó gbórin wá. Mímọ́, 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 oníyọ́nú jùlọ, ológo mẹ́ta láì olùbùkún. Mímọ́, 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 àwọn tọ̀run yìn, wọ́n fi adé wúrà wọn lélẹ̀ yìí tẹ́ka. Kérúbù àti Séráfù wólẹ̀ níwájú rẹ̀. Wọ́n tó ti wá, tó sì wá títí. Mímọ́, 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 òkùnkùn pa ọmọ bí Ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Ìwọ nìkan ló mọ̀, kò tún sẹ́lòmíràn. Bí pẹ̀lú agbára àti ní ìfẹ́. Mímọ́, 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 Olódùmarè, gbogbo iṣẹ́ rẹ̀ nílẹ̀ lókè ló ń yìn ọ́. Mímọ́, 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 oníyọ́nú jùlọ, ológo mẹ́ta láì olùbùkún. Àmín. Ẹ ká fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run ní àárọ̀ ẹ̀. Ẹ fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run torí pé ó jẹ́ Ọlọ́run mímọ́, ó jẹ́ Ọlọ́run alágbára, ó jẹ́ ológo dídán, ẹlẹ́rù níyìn. Ọlọ́run tó ti bùkún ayé wa, Ọlọ́run tí yóò tún bùkún ayé wa lọ́pọ̀lọpọ̀ ní àárọ̀ yìí. Àpáta ayérayé, Ọlọ́run mímọ́, Ọlọ́run tó ń jẹ mímọ́, tó ń sọ mímọ́, Ọlọ́run tó ti ṣiṣẹ́ agbára nínú ayé wa, Ọlọ́run tí yóò tún ṣe jù bẹ́ẹ̀ lọ ní àárọ̀ yìí. Ayérayé, ò ṣe é, gba ọpẹ́ wa, gba ìyìn wa, gba ọpẹ́ wa, gba ìyìn wa lórúkọ Jésù Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run wípé ó sàn láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ju àti gbẹ́kẹ̀lé àwọn ọmọ aládé lọ. Ènìyàn mélòó ló gbàgbọ́ ní àárọ̀ yìí? Mo gbẹ́kẹ̀ mi lé Ọlọ́run. Ìtúsílẹ̀ yóò jẹ́ tèmi lónìí torí mo gbẹ́kẹ̀ mi lé Ọlọ́run. Fẹ́ gbé ọba kan yẹ̀wò ní kíákíá, ọba tó rí àánú gbà lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí àwa náà ṣe rí àánú gbà. Ó rí àánú gbà. Ọba yìí bẹ̀rẹ̀ ìjọba rẹ̀ ní kíákíá ọjọ́ ayé ẹ̀. Ó rí àánú Ọlọ́run gbà. Ọba Asa. Bàbá wo ìwé àwọn ọba, ìwé àwọn ọba, ìwé àwọn ọba kìíní, First King. Ẹ bá wo 15, First King chapter 15. Ẹ bá wo láti verse 14. Bíbélì wípé ṣùgbọ́n ibi gíga wọn ni a kò mú kúrò. Síbẹ̀ ọkàn Ásà pé pẹ̀lú Olúwa ní ọjọ́ ayé rẹ̀ gbogbo. Ó sì mú ohun mímọ́ wọn nì tí bàbá rẹ̀ àti ohun mímọ́ wọn nì tí òun tìkálára rẹ̀ wọ ilé Olúwa, fàdákà àti wúrà àti ohun èlò wọn nì. Ogun sì wà láàrin Ásà àti Báṣà ọba Ísírẹ́lì ní gbogbo ọjọ́ wọn. A rí i pé Ásà ó jẹ́ ẹni tó mú ohun mímọ́, ohun tó jẹ́ ti Ọlọ́run, ó mú lò, ó sì mú wá sí ìmúṣẹ. Ó rìn ní ọ̀nà Ọlọ́run, Ọlọ́run sì wà pẹ̀lú rẹ̀, Ọlọ́run sì ń bá a ṣiṣẹ́ pọ̀. Ó jẹ́ ọba tí ó rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Ó rí ogun lọ́pọ̀lọpọ̀, ṣùgbọ́n nínú gbogbo ogun rẹ̀, Ọlọ́run ò fi ọba Ásà sílẹ̀. Ọlọ́run ò fi sílẹ̀. Ó bá ogun pàdé. Ogun Ethiopia ó dìde sí ọba Ásà. Ọlọ́run ràn án lọ́wọ́ nítorí pé ó rìn ní ọ̀nà Ọlọ́run. Ọlọ́run sì ràn án lọ́wọ́. Ọlọ́run ó ràn ayé ẹni tó bá sinmi lé lọ́wọ́ bí ọba Ásà ti sinmi nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjọba rẹ̀. Ọlọ́run ràn án lọ́wọ́ débi wípé ó di ẹni ńlá, ó di ènìyàn gíga lọ́pọ̀lọpọ̀ ìjọba rẹ̀. Ó sì ń gbòòrò ní gbogbo agbègbè rẹ̀, ó sì ń gbilẹ̀.
Gbogbo ogun tó bá dojúkọ ọba Asa, á lọ mú bá Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ràn án lọ́wọ́ torí pé ó sinmi lé Ọlọ́run. Ṣùgbọ́n ńgbà tí ìjọba rẹ̀ gbilẹ̀ tán, ọba Asa kò fi ìgbàgbọ́ sinmi lé Ọlọ́run mọ́, kò gbójúlé Ọlọ́run dé òpin mọ́. Nígbà tí Olúwa ti ràn án lọ́wọ́ dé àsìkò kan, Ọlọ́run tó gbà wá là, Ọlọ́run tó bá wa wáṣẹ́, Ọlọ́run tó ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ òwe wa, Ọlọ́run tó ti bá wa ṣe oríṣiríṣi, ó ṣe pàtàkì ká sinmi lé dé òpin. Ó ṣe pàtàkì ìgbàgbọ́ tá a ní tọ́lọ́run fi gbà wá là, ó ṣe pàtàkì ká tún activate ìgbàgbọ́ yẹn pé tí Ọlọ́run bá lè gbà wá là, tó bá lè wo ilẹ̀ wa sàn, ohun gbogbo tó bá tá a bá tún bá pàdé lójú ọ̀nà ayé wa yóò ràn wá lọ́wọ́. Bíbélì sọ pé ńgbà tí ogun Ethiopia dìde sí ọba Asa, tí a bá wo inú ìwé Chronicle kejì, the book of Second Chronicle chapter 14, Second Chronicle chapter 14. Bíbélì wípé tí a bá wo verse 11, ó ní Asa sì ké pe Olúwa Ọlọ́run rẹ̀, ó sì wí pé Olúwa, lọ́dọ̀ rẹ bákan náà ni fún ọ láti ran alágbára ènìyàn lọ́wọ́ tàbí ẹni tí kò ní agbára. Ràn wá lọ́wọ́, Olúwa Ọlọ́run wa, nítorí tí àwa gbẹ́kẹ̀lé ọ. Ní orúkọ rẹ ni àwa ń tọ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí lọ. Olúwa, ìwọ ni Ọlọ́run wa, má ṣe jẹ́ kí ènìyàn kí ó borí. Àdúrà ọba Asa nìyẹn ńgbà tí ogun líle dìde sí i. Fàṣọ ó ní bẹ́ẹ̀ ni Olúwa kọjú àwọn ará Ethiopia níwájú Asa àti níwájú Judea. Àwọn ará Ethiopia sì sá, àti Asa àti àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ lépa wọn dé Gerari. A sì bí àwọn ará Ethiopia ṣubú tí ẹnìkan kò tún wà ní ààyè, nítorí tí a ṣẹ́ wọn níwájú Olúwa àti níwájú ogun rẹ̀. Wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ ìkógun lọ. Wọ́n sì kọlu gbogbo ìlú yíkáyíká Gerari, nítorí tí ẹ̀rù Olúwa bà wọ́n. Wọ́n sì kó gbogbo ìlú náà, nítorí ìkógun pọ̀ rékọjá nínú wọn. Wọ́n sì kọlu àwọn agbo ẹran ọ̀sìn, wọ́n sì kó ọ̀pọ̀lọpọ̀ àgùntàn àti ìbákasẹ lọ. Wọ́n sì padà wá sí Jerusalem. Oríṣiríṣi ìrànlọ́wọ́ ni ọba Asa rí nígbà tó gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ogun tó le, ogun tó jẹ́ pé kò tiẹ̀ sí ẹni tó lè dojúkọ wọ́n, Ọlọ́run bá kọjú ìjà sí i, Ọlọ́run gbèjà rẹ̀. Báyìí ni Ọlọ́run ń ṣe sí Asa àti sí gbogbo ẹnikẹ́ni tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run, tí ò wo ọ̀tún, tí ò wo òsì, tó sì ní ìtẹríba fún Ọlọ́run àti fún àwọn ènìyàn rẹ̀. Ísírẹ́lì àti gbogbo ìlú tí ọba Asa tó ti ń jọba, wọ́n sì ń gbádùn Ọlọ́run. Nígbà tí Ọlọ́run sì ran ọba Asa lọ́wọ́ títí, ó yí ọkàn rẹ̀ padà. Kò ṣe bó ṣe yẹ kó ṣe sí Ọlọ́run mọ́. Ogun tí ò tó nǹkan dìde sí i, ó wá ìrànlọ́wọ́ lọ sí ibòmíràn. Ogun tí ò tó nǹkan, tí ò tó ti Ethiopia, ó dìde sí i, ó wá bẹ̀rẹ̀ sí pé àwọn ìlú kejì pé kán wá ran òun lọ́wọ́. Eléyìí jẹ́ ohun tó bí Ọlọ́run nínú. Bí Ọlọ́run ti ṣe fún Asa ló ṣe ń ṣe fún gbogbo wa. Gbogbo ẹni tọ́kàn rẹ̀ bá pé tó ń bá Ọlọ́run rìn, bí ìṣòro bá ti ń dojú kọ, Ọlọ́run ó máa gba ògo lórí ìṣòro náà níwọ̀n ìgbà tó ò bá yí padà kúrò ní ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ogun kan dìde sí ló lọ bẹ̀ ọba kejì àti gbogbo àwọn ará ìlú pé kán wá ran òun lọ́wọ́. Kò tọ̀ Ọlọ́run lọ mọ́. Ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ ọba Asa wá ní Second Chronicle 16. Ní Second Chronicle 16. Ẹ bá wò láti fàṣọ ní ọdún 16 ìjọba Asa, Báṣà ọba Ísírẹ́lì gòkè wá sí Júdà, ó sì kọ́ Rámà nítorí kí ó má bàa jẹ́ kí ẹnikẹ́ni kí ó jáde tàbí kí ó wọlé tọ̀ Asa ọba Júdà lọ. Nígbà náà ni Asa mú fàdákà àti wúrà jáde láti inú ìṣúra ilé Olúwa wá àti ilé ọba. Ó sì ránṣẹ́ sí Ben-Hadadi ọba Syria tí ń gbé Damascus wípé májẹ̀mú kan wà láàrin mi tìrẹ, tèmi tìrẹ, bí ó ti wà láàrin bàbá mi àti bàbá rẹ. Kíyèsí, mo fi fàdákà àti wúrà ránṣẹ́ sí ọ. Bà májẹ̀mú tí ó bá Báṣà ọba Ísírẹ́lì dá jẹ́ kí ó lè lọ kúrò lọ́dọ̀ mi.
Ben-Hadadi sì gbọ́ ti Asa ọba, ó sì rán àwọn olórí ogun rẹ̀ sí ìlú Ísírẹ́lì wọn nì, wọ́n sì kọlù Ìjọ́ni àti Dani àti Abel-Maimu àti gbogbo ìlú ìṣúra Naftali. Ó sì ṣe nígbà tí Báṣà gbọ́, ó sì wọ àtìkọ́ Rámà, ó sì dá iṣẹ́ rẹ̀ dúró. Ṣùgbọ́n Asa ọba kó gbogbo Júdà, wọ́n sì kó òkúta àti igi Rámà lọ, èyí tí Báṣánì ń fi kọ́lé, ó sì fi kọ́ Gébà àti Mispa. Ní àkókò náà Hánáánì aríran wá sọ́dọ̀ Asa ọba Júdà, ó sì wí fún pé, nítorí ìwọ gbẹ́kẹ̀lé ọba Síríà, ìwọ kò sì gbẹ́kẹ̀lé Olúwa Ọlọ́run rẹ, nítorí náà ni ogun ọba Síríà ṣe bọ́ lọ́wọ́ rẹ. Àwọn ará Ethiopia àti àwọn ará Libya kì á ṣe ogun ńlá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ kẹ́tẹ́kẹ́tẹ́ àti ẹlẹ́ṣin, ṣùgbọ́n nítorí tí ìwọ gbẹ́kẹ̀lé Olúwa, òun fi wọ́n lé ọ lọ́wọ́. Nítorí tí ojú Olúwa ń lọ síwá sẹ́yìn ní gbogbo ayé láti fi agbára fún àwọn ẹni ọlọ́kàn pípé sí ọ̀dọ̀ rẹ̀. Nínú èyí ni ìwọ hùwà aṣiwèrè. Nítorí náà láti ìsinsìnyí lọ, ogun yóò máa bá ọjà. Ogun tí ò yẹ kó máa bá ọba Asa jà, nítorí tí kò gbẹ́kẹ̀lé Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wa náà a ti gbàgbé ibi tọ́lọ́run ti bá wa ṣẹ́gun àkọ́kọ́. Àtún ti pé ẹ bá mi pé ẹ bàbá prophet o, bá mi pé this, bá mi pé that. Gbogbo nǹkan tí a ṣe ní kọ̀rọ̀ ni Ọlọ́run rí. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Ogun tó wọnú ayé mi, àìsàn tó wọnú ayé mi, nítorí pé ìgbẹ́kẹ̀lé mi nínú Ọlọ́run kò tó, Olúwa bá mi paná ogun yẹn lónìí. Olúwa bá mi paná ogun náà, ogun tó ń ja ayé mi, tó ń ja ọmọ mi, tó ń ja ìran mi, tó ń ja ìdílé mi, nítorí pé a ò fi tọkàntọkàn gbẹ́kẹ̀lé Ọlọ́run tó. Ogun náà Olúwa bá mi dáná sun lónìí. Ní ìrànlọ́wọ́ wa ń bẹ ní ọ̀dọ̀ Ọlọ́run, ẹni tó dá ọ̀run ayé. Ọlọ́run tó bá ti ràn yàn lọ́wọ́ lákọ̀ọ́kọ́, gbẹ́kẹ̀lé dé òpin. Ìrànlọ́wọ́ wa ọ̀dọ̀ ẹ̀ ló wà. Eléyìí bí ni Asa ti bẹ̀rẹ̀ sí í sọ orí ọ̀fẹ́ nù. Mo gba àdúrà pé a ò ní sọ orí ọ̀fẹ́ nù. Nígbà tó wá lọ sí, tá a bá lọ sí Second Chronicles 16 yẹn náà, tá a bá lọ sí verse 12, ìbínú kàkà kí Asa ronú pìwàdà. Tí a bá rí èèyàn kan tó ń ṣàìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ sọ fún wọn pé jẹ́wọ́ Jésù lòlúwa tó lùgbàlà rẹ, ṣáà ké pe Ọlọ́run yẹn pé kó dáríjì ọ́ kó sì wò ọ́ sàn. Kò sí bí ìrora yẹn ṣe lè pọ̀ tó, má fi wèrè pé Ọlọ́run o, má fi wèrè pé Ọlọ́run o. Ṣáà kígbe sí pé ràn mí lọ́wọ́ Olúwa, ṣàánú fún mi, wò mí sàn. Bí ìrora náà tilẹ̀ kò wù kó pọ̀ tó, má fi wèrè pé Ọlọ́run. Má fi wèrè. Kò sí àrùn tí Ọlọ́run ò lè wo ènìyàn sàn, kò sí ìṣòro tí Ọlọ́run ò lè gbanilà. Ṣùgbọ́n àwọn ènìyàn máa ń gbàgbé. À wò pé ọ̀dà ìpànà ìtì yìí ò tó mọ́, jẹ́ kí n tún lọ bù mí, jẹ́ kí n tún wá agbára lọ. Gbogbo ìṣe wa, ìwà wa kò pamọ́ sí Ọlọ́run. Ọlọ́run fi àṣìṣe Ásà hàn ẹlòmíràn lórí sick bed torí ìrora máa ní tọ́lọ́run ò bá tiẹ̀ wá lè wò mí sàn, ṣèbí adé pa mí àbí. A gbọ́dọ̀ gbára wa níyànjú. Ọlọ́run tó lè wò ọ́ sàn ní 20 years, 30 years ago, tó lè wọ ẹ̀ṣẹ̀ rẹ̀ nù. Ọlọ́run tó ń wo ni sàn ni, Ọlọ́run tó ń túni nídè ni. Ó ní Ásà sì bínú sí arínà náà. Ẹlòmíràn tún bínú. Ẹ bá sọ ntòlúwa wí fún wọn tí ò bá ti tẹ́ wọn lọ́wọ́, tún bínú, á ní mi tẹ́ fẹ́ máa fi anything lọ ẹni yìí mọ́. Ásà sì bínú sí arínà. Look at it in verse 10. Ó sì fi sínú túbú. Ó bínú sí arínà, ó bínú sí ìránṣẹ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ti fa ègún sí orí ara wọn. Ní Ásà sì ní ìbínú nínú àwọn ènìyàn náà, ó bínú sí ẹni tọ́lọ́run tún rán sí i. Ọ̀pọ̀ ẹlòmíràn á bínú sí message, á bínú sí preacher ni mi understand the preaching yẹn, á pòṣé, á walk away. Kí ló wá gbẹ̀yìn ẹni tí ò gbọ́ ìkìlọ̀? Kí ló gbẹ̀yìn ẹni tí ò gbọ́ báyìí ni Olúwa wí fún ọ o? Ní verse 12 níbi tí à ń lọ. Àti ní ọdún 39 ìjọba rẹ̀, Ásà sì ṣe àìsàn ní ẹsẹ̀ rẹ̀ títí àrùn rẹ̀ fi pọ̀ gidigidi. Síbẹ̀ nínú àìsàn rẹ̀ Òun kò wá Olúwa bí kò ṣe àwọn oníṣègùn. Asa sì sùn pẹ̀lú àwọn bàbá rẹ̀, ó sì kú ní ọdún 39 ìjọba rẹ̀. Wọ́n sì sin sínú ìsà òkú tí ó gbẹ́ fún ara rẹ̀ ní ìlú Dáfídì. Wọ́n sì tẹ́ lórí àkéte tí a fi òórùn dídùn kùn àti onírúurú. No matter how they bury him, Asa ò yẹ kó kú ikú àìtọ́jọ́ bí kò ṣe pé Asa ò gbọ́ràn. Asa ò gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, kò gbọ́ràn sí ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run tún rán sí lẹ́nu, kò sì gba Ọlọ́run gbọ́. Nínú àìsàn rẹ̀ síbẹ̀síbẹ̀ ó tún ṣe orí kunkun. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run ní àárọ̀ yìí, a gbọ́dọ̀ ṣe bí ọba Asa. Bí ọba Asa bó ṣe ṣe yìí, ó fún un ní ó terminate ojú rere ẹ̀, ó terminate àlàáfíà ẹ̀. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run, gbogbo ègún tó wọnú ayé mi, àìsàn tó wọnú ayé mi nítorí ìwà bí ìwà Asa yìí, Olúwa mú ègún yẹn kúrò. Mo gbé àìsàn mi tọ̀wọ́, Olúwa wò mí sàn, Olúwa wò mí sàn. Ìwọ tó lè wò mí sàn, tó lè yanjú ọ̀rọ̀ wé ìgbélú mi, ìwọ tó lè bá mi wá iṣẹ́, tó lè mú mi ṣe àṣeyọrí ní school, eléyìí tí mo tún gbé wá bá ọ, Olúwa bá mi yanjú ẹ̀. Nítorí pé ogun Ethiopia àti ogun Libya, ṣé wọn lè jù báyìí lọ? Ṣé kọ́lẹ́rà ò lè jù báyìí lọ? Ṣọlọ́run ò bá wa ṣẹ́gun ẹ̀? Ṣé ńgbà tí HIV dé, ṣé kò lè jù báyìí lọ? Ṣọlọ́run ò bá wa ṣẹ́gun ẹ̀? Mélòó mélòó wà ní eléyìí? Ogun tó wà ní ayé ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀ yìí, àìsàn tó wà ní ayé ẹnì kọ̀ọ̀kan kó gbẹ dànù ní orúkọ Jésù. Àìsàn yìí tí a gbé tọ̀ Ọlọ́run wá, àìsàn náà kó gbẹ dànù. Bíbélì wípé ohùn Olúwa ó ń fa igi kédárì ya. Olúwa kó fọ ohùn rẹ̀ sí omi tí a gbé wá ní àárọ̀ yìí. Omi náà kó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó di ẹ̀jẹ̀ Jésù, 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 kó di ẹ̀jẹ̀ Jésù. Omi náà kó di gbogbo nìṣe. Omi ló máa ń poró iná, ẹ̀jẹ̀ Jésù ló ń poró àrùn gbogbo. Omi náà kó di àporó iná. Father, we just thank you. Be thou glorified in the name of Jesus. In Jesus' name we pray. In